Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì tún fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n tún ti bẹ̀rẹ̀? Bẹ́ẹ̀ ni, gbogbo àgbáyé, ṣé ẹ ti gbọ́ pé wọ́n ti darapọ̀ mọ́ Yorùbá Nation? Gbogbo àgbáyé ti gba ti Yorùbá Nation o. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ ti rí wípé alágbẹ̀dẹ tó ń lu irin lójú kan, ó ní ohun tó fẹ́ mú jáde ni? Nígbà tẹ́yin èèyàn ti wá rí i pé ohun tálágbẹ̀dẹ fẹ́ mú jáde, ó máa jọ ṣe gbogbo wa láǹfààní. Ẹ wá wo bí àwọn èèyàn tuntun tún ṣe ń darapọ̀ mọ́ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Ah! Àní inú mi kàn máa ń dùn ní nítorí wípé mo wà nínú Yorùbá Nation. Torí òmìnira ilẹ̀ Yorùbá ni àwa ń dìde fún. Àní pé a fẹ́ bọ́ lọ́wọ́ oko ẹrú Fúlàní. A ní pé a fẹ́ bọ́ lọ́wọ́ ìyà tí àwọn Fúlàní fi wá jẹ. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ká nílẹ̀ káàárọ̀ òjíire? Ẹ dákun, ṣe rí nǹkan tó ń bẹ nínú ìpàdé tẹ́ ẹ fẹ́ ṣe yìí? Ẹ jẹ́ kó jẹ́ ohun tó máa rọ mùtúmùwà lọ́rùn ni. Ẹ jẹ́ kó jẹ́ ohun tó máa rọ onílé àti àlejò, tó máa rọ̀ wá lọ́rùn. Ẹ má jẹ́ kó jẹ́ ohun tó jẹ́ wípé ẹ ṣe tán báyìí, oko àtàdá tí wọ́n máa fi máa lé yín kiri. Orí adé mi ò jẹ́ lórí adé fi o. Mo ṣe kábíyèsí o. Ṣé ẹ rí amalgamation tó tún fẹ́ renew yìí? Àwa náà ti mọ̀ pé torí ẹ̀ lọ ṣe ní wọ́n fẹ́ ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba. Ṣé ẹ rí ìyà 100 ọdún, 100 years tá a ti jẹ, tá a ti ń jẹ bọ̀, ó tó gẹ́, wọ́n tún fi kún fún wa torí ó ti parí láti 2014, wọ́n ti bá wa fi another one kún. Ẹ wò ó tó gẹ́, ó tó gẹ́. Ẹ má tún wá jẹ́ kí wọ́n fi ẹ̀tàn tàbí owó tàbí ohun mèremère, ohun dídùn, ṣe mọ̀ pé, tàbí ìlérí orí ahọ́n. Bẹ́ẹ̀ ni, kó má jẹ́ ìlérí orí ahọ́n tàbí gbogbo àwọn flashy things kó má lọ fi hàn yín, kí wá di pé ohun tẹ́ máa lọ bu ọwọ́ lu nǹkan tí ò jẹ́ kẹ́ ẹ bu ọwọ́ lù. Ẹ má jẹ́ kí gbogbo kíní yìí ó wọ̀ yín lójú. Ẹ fira yín sípò àwọn aráàlú tẹ́ ń jọba lé lórí. A mọ̀ pé ẹ̀yin ní gbogbo ẹ̀tàn, ẹ lè mọ̀ yà, ẹ lè mọ bí ìlú ṣe ń lọ, nítorí ohun tó ń pè lọ́ba ni pé wọ́n ń dá gbogbo ẹ̀jọ́ sórí sọ́dọ̀ orí adé ni. Ṣùgbọ́n ẹ ṣe níṣe wípé tó bá jẹ́ èmi ni, ẹ wo ìyà tí àwọn ará ìlú ń jẹ yìí. Ẹ ṣàánú wa, ẹ má lọ sign sí nǹkan tí ò ní padà fún yín láṣeyọrí. Yorùbá dẹ̀ ní ọba tó bá jẹ tìlú tòrò, orúkọ rẹ̀ kì yóò parun nínú ìwé ìtàn. Ṣẹ̀rí Yorùbá tún wá sọ́nù ọ̀rọ̀ wọn, wọ́n ní àṣesílẹ̀ làbọ̀ wá bá. Nítorí gbogbo ohun tá a bá ṣe, tá ò bá jèrè ẹ̀ sìn, àwọn ọmọ wa ó jẹ níbẹ̀. Nítorí wípé ṣé ẹ mọ̀ pé ìgbàgbọ́ àwọn, ká sọ pé ìgbàgbọ́ àwọn Yorùbá elders council Yorùbá, ìgbàgbọ́ àwọn movement, ìgbàgbọ́ wọn ni pé tí bàbá Tinubu bá débẹ̀ wípé yóò favour gbogbo Yorùbá. Ṣùgbọ́n nígbà tí bàbá débẹ̀ tán, ṣé ẹ rí ohun tó ṣe yìí, ó ti fi jẹ́ ká mọ̀ pé kò bá ti Yorùbá Nation wá rárá rárá rárá. Kò sí ohun tó kọ́ pẹ̀lú ti Yorùbá Nation, ó wá ṣe titi ẹ̀ lọ́tọ̀ ni. Ó kàn fi Yorùbá ṣe step stool. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tó kan ti bàbá Tinubu, nítorí wípé ẹni àmọ̀rí ìbáàkú ó pẹ́ ni ìlú tí wọ́n ń lù. Torí ẹ̀, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, Ẹ dákun, ẹ má tún wa tà sóko ẹrú, ẹ má tún wa tà sóko ẹrú. Ẹ ṣé ẹ rí, àwa náà mọ̀ pé gbogbo nǹkan ni àwọn ìjọba máa fẹ́ fi entice. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n o, èmi ò ní tó bá yọ towó, tó bá yọ ti Makachukego, ẹ gbà á, ṣùgbọ́n ẹ mọ̀ wípé ẹ ò ní gbọ́dọ̀ tọwọ́ bọ amalgamation nìyẹn. Ẹ ara ẹ̀tọ́ yín kan nìyẹn. Bẹ́ẹ̀ bá gba ara ẹ̀tọ́ yín nìyẹn, kò sí ní tí ó ṣe yín. Ṣùgbọ́n ẹ rí i dájú wípé ẹ ò tọwọ́ bọ oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ẹ rí i dájú wípé ẹ ò mú wa sìn. Ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó yé àwọn èèyàn lọ́tùn lósì wípé òmìnira ilẹ̀ Yorùbá ti dé. As far as this country dey concerned, na Yorùbá Nation we want. No retreat, no surrender. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni o, ẹ Yorùbá Nation ni o, nítorí pé Ọlọ́run yóò jẹ́ kí gbogbo àwọn ọba yìí gbọ́ o, nítorí Tinubu ló fi most of them jọba, ló fi jọba. Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ wọn. Àwọn ọba ìlú tí wọ́n mọ̀ tara wọn nìkan, bí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ kò kàn wọ́n o, ṣùgbọ́n àwọn ọba kọ̀ọ̀kan ló sì dá nínú wọn. Bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ ò kàn wọ́n, kò kàn wọ́n rárá. Ṣé ẹ tún wá rí o, Yorùbá Nation ó gbọ́dọ̀ dúró. Ọlọ́run á jẹ́ kí àwọn ọba wa gbọ́. Bẹ́ẹ̀ ni, ìyà yìí ti pọ̀ jù. Ẹ̀yin ọba wa, mọ̀ à ń bẹ̀ yín ni o, ẹ má ṣe sign amalgamation mìíràn. Ìyà yìí pọ̀ jù. Ìyà ni amalgamation míì tó bá tún ṣe yìí máa bá dé fún Yorùbá Nation. Igbó báyìí ni wọ́n mórí wa lọ. Haúsá ní òun fẹ́ pín, Yíbò ní òun fẹ́ lọ. Kí ló tún kù ju wípé kí a dúró, ká dẹ̀ kúrò nínú oko ẹrú? Bẹ́ẹ̀ ni, ẹ̀ka kúrò nínú oko ẹrú, torí wípé a ò lè fara gbà á mọ́. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé àgbàlagbà tó bá gbèbù ìkà, ọmọ rẹ̀ náà á jẹ níbẹ̀. Yorùbá Nation la fẹ́. Bàbá wa Ọọ̀ni Ifẹ̀ oyè, bàbá o, ikú bàbá yèyé o, Ọ̀jájá kejì, Ọba Adéyẹyè Ògúnwùsì, bàbá kẹ́ ẹ pẹ́ o. Ṣùgbọ́n ẹ dákun, ẹ rí wípé ẹ ṣẹ̀tọ́. Ọlọ́run yóò jẹ́ kí wọ́n gbọ́ ìpè àwa mẹ̀kúnnù ní Yorùbá land, kí wọ́n jọ̀wọ́ kàn jẹ́ kí Yorùbá gba òmìnira o. Bẹ́ẹ̀ ni, ẹ̀yà mi, bàbá mi, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. La fi ń sọ fún yín wípé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé. Bó pẹ́ bóyá, onílé á relé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.